Iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́ bàbá.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin ará ilé, ṣe dáadáa lẹ́wà? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣe dáadáa níṣẹ́ ńkọ́, ilé ńkọ́, ọmọ ńkọ́, daddy ńkọ́, brother ńkọ́? Ṣé dáadáa níṣẹ́? Everybody wà lálàáfíà? Ẹ káàbọ̀ sórí ètò yẹn, ètò wa Obìnrin ni Mí, ibi tí àwa àrò mẹ́ta tí àìdọ̀bẹ́ nù. Bẹ́ẹ̀ ni, confam ní apá tí wèrè àwa àìdọ̀bẹ́ nù, kò possible. Ẹ mọ̀ pé àwa baby girls, a máa ń jókòó, la máa ń sọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin láwùjọ ni, nílé ni o, lẹ́nu iṣẹ́ ni o, káàkiri gbogbo ẹ̀ la máa ń jókòó sọ lónìí. Àtúntò dé bá ṣe máa ń dé wa, àtúntò dé aró gẹ́gẹ́gẹ́ aró ṣe rí wá ṣe ń kán. Ẹ rí ọmọ Ìjẹ̀bú lèmi, ọmọ Ìjẹ̀bú àtàtà, ọmọ wọn ní Ìwòpin Àjídágan. Ṣé kí n máa sọ lọ? Ó ń ṣe mí bí kí n máa kí oríkì àràǹbọ̀jẹ̀ nǹkan fún yín díẹ̀. Dúdú mo dúdú, mo dúpẹ́ orí tí ó dá mi ní dúdú. Dúdú ni mí, mo gbà fáwọ̀ ara mi tí mo dúdú, tí mo mẹ́yìn ṣe funfun kí tó fi kọ́ra sí àwọ̀ ara mi. Ò ṣé wo àwọn kan ti wà báyìí, wọ́n wú dẹ́dẹ́, ó ní kí ni gbogbo eléyìí, kí ni gbogbo paparazzi? Àyè máa wà fáwọn náà, wọ́n máa pè wọ́n, kò tí ì kàn wọ́n. Ṣẹ́gẹ̀t a máa pè wọ́n, kò tí ì kàn wọ́n. Èmi ní kọ́kọ́ ni mo wà lórí ètò mi kọ́kọ́, Olúwa Fúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ àyàkúmọ́lú ló ń kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa Obìnrin ni Mí. Ẹ jẹ́ káwọn ará Ọ̀ṣun káwọn náà máa ṣe bẹ́ẹ̀ kọ́ máa kẹ́yìn ará ilé.
Ẹ̀yin aráalé, ẹ mọ̀ pé wọ́n sọ pé tọ́mọ èèyàn bá dà fúnra ẹ̀kọ́ ló máa máa sọ, àwọn èèyàn ló máa máa sọ. Kò ní ìdí káwọn ará Ọ̀ṣun tún máa pera wa mọ́. Àwọn ará ó ti ẹ̀yìn, àwọn náà tún wá ń sọ pé ó ṣe rí nìyẹn, ẹ̀yin ti mọ̀. Má jẹ́ káwọn aráalé máa ìwọ ló dẹ̀ sọ o, ṣé mọ̀ pé wọ́n ló sọ?
Má dá wàhálà lẹ̀.
Ṣé mọ̀ pé wọ́n ló sọ? Ìwọ ló sọ ẹ́, bó ṣe rí nìyẹn.
Tó èèyàn bá ṣe kí n tó bá dáyàn lóde máa
kí a fi gba orí àbí mo sì ẹ̀ láìkì ẹ̀, torí ẹ̀ ló fi sọ pé àwọn ará Ọ̀ṣun tẹ́ bá dẹ̀ wá rí baby girl ará Ọ̀ṣun kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kó tó di pé mo máa máa pè é, kó tó di pé mo máa máa pè é, ẹ ti mọ̀ Olúwájú wọn lọ. Èmi gangan ọmọ Akínwálé, kò sí mi o, èmi náà ni mo tún kí yín pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Obìnrin ni Mí. Ṣe rí lẹ́nìí, èmi àti Fúnmiláyọ̀ àjọ máa ná tán bí owó, ṣùgbọ́n kó tó di pé mi àti ẹ̀ àjọ wọ ṣòkòtò yẹn, ẹ jẹ́ kí n máa fi bẹ́ẹ̀ kí n máa sọ pé aráàlú mi, kí àwọn aráàlú.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Obìnrin ni Mí.
Ṣé jàre, ará ìlú mi.
Ṣé mo àwa ọmọ Ọ̀ṣun àkí ń pariwo.
Ah, rárá, rárá.
Àkí ń gbéra wa ga tó yẹn.
Àtọ́.
Ká tó sọ gan, ẹ ti mọ̀ pé àwọn ọmọ Ọ̀ṣun
Bẹ́ẹ̀ ni. Àwọn ará Ìjẹ̀bú gan máa tún sọ fúnra wọn.
Ẹ nà àwọn kan tí ń jowú wa bá ṣe rí. Ẹ káàbọ̀ sórí ètò wa Obìnrin ni Mí. Ṣé Jímọ̀ yín ń lọ dáadáa? Èyí ni Jímọ̀ olóyin ẹ rí pé àwa gan dùn lọmọ.
Bẹ́ẹ̀ni. A ti ń fún wọn Jímọ̀ vibe.
Èmi lọmọ yín lẹ́sà òkè.
Hey.
Ọmọ Ìjẹ̀ṣà kan, Ọ̀ṣun kan, ọmọ yín tèmi tó.
Ah. Hey. Ìmí báyìí. Bẹ́ẹ̀ ni.
Mi ò ní pa, àwa ò kí ń pariwo.
Rárá.
Ilé yóò ń ṣọ̀rọ̀ ariwo.
Bẹ́ẹ̀ni.
Èmi ò wá ní pariwo àbí ẹ̀yin méjì lórí èèyàn kan kí wá.
Ẹnu ẹ̀ náà ò kì í rọ̀ ẹ̀.
Gbóhùn lẹ́nu.
Ẹnu ẹ̀ ò kì í rọ̀ ẹ̀, ní tó wà ń bẹ̀ nìyẹn. Ṣó yí ẹ?
Ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ ìjà kọ́.
Tẹ́nu èèyàn bá ti rọ̀.
Ṣẹ́rí ẹ̀yin ará ilé, ẹ wò wá bá ṣe wà lórí ètò báyìí. Ẹ rí pé ṣe mo lé téńté. Ṣẹ́gẹ̀t mo lé fò like mo wà lọ́tọ̀.
Yà lé téńté.
Ṣẹ́rí ọmọ tó ń kọ́ ìyẹn lò. Abẹ́rẹ́ àwọn tó kó sí àríyá ara mọ́. Èmi ò tí ẹ understand.
Mo mọ̀ pé àwọn aráalé fẹ́ràn ẹ̀ torí ó mọ̀ nǹkan tí blue tó signify ni.
Signify Ẹ lẹ́.
Royalty, ọmọ ọba, dansaki, àwọn olóyè, àwọn tí joyè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Orí royalty yẹn lèmi jókòó lé. Orí abẹ́rẹ́ bọ́ ṣe bá ṣe àdó.
Ó fẹ́ wá pa ni, ṣùgbọ́n ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Colour ni colour ń jẹ́. Àwa dẹ̀ tún aṣédélẹ̀ ni pé àwa kẹ̀ Àní gbà.
Ṣẹ́rí kẹ́lẹ́ mọ̀ pé àwọn ọmọ Ìjẹ̀bú are distinct. Àwọn ọmọ Ìjẹ̀bú ayàtọ̀. Àwọn ò belong anyhow. Ẹ wò wá náà. No, tọmọ ẹni bá dẹja sọ. Ó ń wò wípé bọ́ kí ọmọ
A máa sọ pé ìgbéraga
Fílẹ̀, fílẹ̀,
no, sórí alára ló ń gbé ga.
Adìẹ tó wọ búkà tó ń bẹ̀rẹ̀ fílẹ̀. Ṣé bọ́ọ̀ ni òun ni lórí ètò ilé ní fílẹ̀ àṣẹ bẹ̀rẹ̀.
Alára ló ń gbé. Báwo máa ṣe dùn tó èyí tí mi ò ní lè Hype ara mi ṣe Ṣe é fọ́ ni.
Ìsílẹ̀. Ìsílẹ̀.
Wọ́n máa pè yín kó ìkàn yẹn lọ́wọ́ bí sẹ́ wọ́n ṣaláṣọdún bí. Àwọn òṣèré àwọn ajá.
Ó dùn pé àdáṣọ yẹn fún ni o.
Àwọn dùn pé àsọ fún
Wo gèlè wa, wo gèlè wa, ó wá dàbí pé mi àti ẹ ti sọ tẹ́lẹ̀. Ah, ṣùgbọ́n ẹ̀mí bẹ́ẹ̀ ni ẹ̀mí mí sí ẹ̀mí. Ah, ó dà kíyàn wà nú ẹ̀mí, ẹ̀jẹ̀ rò kan la wa. Kò sí wàhálà, ó ń dùn ẹ́ ni.
Ẹ wo ẹ̀yà ara ilé àti ti dé bá a ṣe máa ń dé mọ̀ pé lórí ètò Obìnrin ni Mí, gbogbo nǹkan la máa ń sọ. Bá a ṣe ń dá yín lẹ́kọ̀ọ́ la ṣe ń dá yín lárayá, la ṣe ń sọ oríṣiríṣi àṣà ní ìṣe ni àti gbogbo nǹkan tó ń lọ káàkiri àgbáyé. Lẹ́nìí àwa wà rọjọ́ púpọ̀ o. Ìròyìn tó gbòde kan la gbé wá o. Ó ń ṣe mí bí orin bí orin lẹ́nu mi ò mọ̀ wáì but kọ́ tó sọ pé ó tútù ti nǹkan.
Ohun ẹyẹ lèmi tiẹ̀ ń wò, ohun ẹyẹ lèmi kàn tiẹ̀ ń wò mọ̀ kó tó bá ti lọ òkè báyà tún wá sílẹ̀, èmi kàn ń gba ẹ̀wò ní o. Ó dáa.
Jerry haters kọ́ tó sọ pé ara ẹ̀ ò balẹ̀, èwo lórin tó ń kọ, ọ̀rọ̀ tó bá máa sọ ni kò sọ. Anyway, mi ò ní ẹ má jẹ́ ń ṣe jù. Ìròyìn tó gbòde kan la gbé wá lónìí, àmọ́ ó gbòde kan bọ̀, ó kán síbì kan.
Ó yà sẹ́gbẹ̀ẹ́, ó yà sọ́nà Jẹ̀bú.
Ọ̀nà bo?
Ọ̀nà Jẹ̀bú, ó ti sọ pé bẹ́ẹ̀ ni kó tó reboot ọ̀nà Jẹ̀bú.
Ó dá padà, ó tì í ọ̀nà Ọ̀ṣun ló kọrí sí ẹ̀wọ̀. Ìbádọ́rẹ̀ orí afẹ́fẹ́, wọ́n ní ewu wà ń bẹ̀, wọ́n láǹfààní wà ń bẹ̀. Ìyẹn ni orí ẹmọ orí afẹ́fẹ́ náà, social media, ẹmọ kákọ́ pàdé. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Ọ̀ṣọ́, ọmọ 30 ni mí, mo dúdú, 5'8" inches, mo ṣe kinní kan, mo fẹ́ ọkùnrin tó ga, tó síngbọnlẹ̀, tó irú àwọn spec mi nìyẹn. Àwọn ọmọ Ìjẹ̀bú báyìí, tall, dark and handsome làwa wá la máa ń ṣe get. So wọ́n ní irú àwọn ìbádọ́rẹ̀ẹ́ yẹn, wọ́n ní kò fi bẹ́ẹ̀ dà, àwọn kan ló dáa. Bódà pé bẹ́ẹ̀ mo ti pàdé ọkọ mi, àbí báwo?
Ah, bí mo ṣe ń wọ̀ ẹ́, mo mọ̀ pé ó dájú tó yẹ ọmọ Ìjẹ̀bú bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin aráalé, kì í ṣe pé mo fẹ́ bú yín, ṣùgbọ́n ṣé ẹni Fúnmiláyọ̀ tó ń represent yín, Representative yìí, ah, ẹni tó ń ṣojú yín yìí, ah.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Kákàn fi sẹ́nu ká dákẹ́ ni, tí ì bá ṣe bẹ́ẹ̀, tí ì bá ṣe bẹ́ẹ̀.
Ṣẹ́dẹ̀ rí, ẹ máa wò ó kẹ́ lè mọ̀ pé ẹni tó bá jù ní lọ, ó lè jù ní nù. Ṣe rí bí mo ṣe dá wà lórí ètò mi nìkan, ó ti fòkà sí mi lọ́wọ́, ṣe get? So mi ò ń ṣẹgbẹ́ àwọn kan lórí ètò.
Ẹ dákun, ẹ̀yẹ ara lè ṣe nǹkan tó fi ń tò nìyẹn.
Ṣe mi ò ń ṣẹgbẹ́ àwọn kan lórí ètò yìí. So ṣe rẹ́rọ̀ ìbádọ́rẹ̀ẹ́, mo kàn máa bá wọn fẹnu sí nítorí àwọn ìṣèbádọ́rẹ̀ẹ́ mọ́.
Ó tiẹ̀ ti dáa, àwa ará lè tó lẹ́nìí, ó tiẹ̀ dáa báyẹn.
So mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ̀yin ìyàwó ilé, ẹ lọ sẹ́ńpẹ́, ṣó ti yẹ yín báyẹn? Ẹ̀yin ti gbó, ẹ lọ sẹ́ńpẹ́.
Lọ́wọ́ yín bí irú ẹ̀gbọ́n yín tí mo jẹ́. Because bí mo ṣe wà yìí, ẹ má láti mọ́kọ wá tí mo máa wò ó, tí mo máa assess.
Ẹ̀yin ará ilé, ẹ máa gbọ́ ọ, ẹ máa gbọ́ Fúnmiláyọ̀ o.
Mo máa assess ẹ̀, mo máa béèrè ìlú bo ló ti wá. Ẹ dákun, ẹ má lọ, ẹ má ẹ ní láti ṣọmọ.
Dákun, má bínú Fúnmiláyọ̀, ní ọ̀sẹ̀ tó kọjá, score wo la ní náà? Mọ̀ pé a ní score Ọ̀ṣun àti
Alákọ̀ọ́kọ́, a ní 5-0. A tún ní another five, ó jẹ́ 10.
Ó di 10-0. A máa wọ́n lẹ̀ 20 nílé ni máa bá lọ.
Ọ̀kà nìkan náà lẹ mọ̀ lọ́rùn bó yé mi, bọ́ èmi ṣàlẹ̀ gbọ́n yín lórí ètò ìtorí kò easy.
Kò ní ìdí.
Ṣe understand?
A fún ẹ èsì wàhálà.
Ìgbéyàwó àwa ti rìnrìn àjò yẹn kọjá sọ yàrá lé wọ́n yìí ń ṣe ìbádọ́rẹ̀ tó wọ́n ṣe wà yìí ẹ̀sìn wọn kú tí wọn àti ìgbọ́n kankan.
Kò sí wàhálà.
Ó dá mi lójú pé bóyá ó wà lọ́nà ni, bóyá orí afẹ́ àti ẹ̀mọ́ bí wọ́n wà, èbó orí afẹ́fẹ́ làwọn àti ẹ̀ ń sọ àmọ́ bí táwọn wà, wọ́n lé téńté, wọ́n lé fò.
Ọ̀ṣun lé téńté.
Ẹ wọ́n ní ẹ̀yin lẹ́rìn ní sìn, ẹ̀yin single pringle.
Bẹ́ẹ̀ ni.
So ìbádọ́rẹ̀ orí afẹ́fẹ́, báwo ni lọ́dọ̀ yín? Ṣé ewu wà ń bẹ̀? Ṣàǹfààní wà ń bẹ̀ fún yín? Ẹ mọ̀, èmi máa bá a sọ gbogbo, mo bá máa fún ní As senior yín àti kò yí sí.
àkótán.
Ṣe get?
Bẹ́ẹ̀ ni.
Kò yí sí, àwa ti wà ní ọkọ.
Ó tiẹ̀ ti dà, kò sí wàhálà. Olúwa ṣeun, adúpẹ́. Olúwa tó ṣe ti fún mi láyọ̀ á ṣe tàwa náà. Olúwa ò gbàgbé ẹnì kankan, kò sọ̀rọ̀.
Ìbádọ́rẹ̀ orí afẹ́fẹ́, dúró ná. Mo mọ̀ pé ẹ ní bùrọ̀dá kan níbì kan.
Ẹ dákun, ẹ jẹ́ máa bèrè, sórí afẹ́fẹ́ lẹ ti pàdé wọn ni, àbí lórí ọ̀nà lẹ́bàá ọ̀nà, àbí inú BRT, àbí inú márúwá? Ibo lẹ ti pàdé wọn gan-an? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn ná, ká lè mọ bí tá à ń bọ bẹ́tò wọ́n yára lé wọn.
Ṣé mi ló kọ́kọ́ dojú ọ̀rọ̀ kọ ni àbí ta ni?
Mi ò mọ̀.
Torí òde báyìí sí olóòfẹ́ ṣẹ̀gbọ́n fún wa lórí ètò, kò dẹ̀ sí wàhálà o.
Ẹ wọṣọ kan náà, ìlú kan náà lẹ ti wá.
Oh.
À ń sọ̀rọ̀.
Ẹ ṣì sí àpọ́nlẹ̀ yìí méjèèjì tó kí wá ní kíkọ́ ní mú kó.
Jẹ́ ń dá lò ọ̀rọ̀ tó yẹ yẹn. Sórí nǹkan tẹ́mi máa sọ ni pé ní sùúrù, ṣé tèmi ló fẹ́ mọ̀ ni àbò fẹ́ kí n kàn fèsì sọ̀rọ̀ yìí náà? Òótọ́ ọ̀rọ̀ ni mo gbọ́dọ̀ mọ̀.
Ọ̀rọ̀ báyìí máa ń dùn tẹ́ bá ti mú ìrírí.
Ìrírí ọjà tábà ní ká sọ bẹ́ẹ̀ irú èèyàn tèmi jẹ́ o, èmi ò rò pé èmi ò nífẹ̀ẹ́ sí, èmi ò mi gẹ́gẹ́ bí ẹnìkan. Mo mọ àwọn tó jẹ́ pé àìmọye àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pé orí kinní náà ti di ríra wọn, tó dẹ̀ fẹ́ràn ara wọn. Nǹkan ó rí picture èèyàn kan lórí fóònù èèyàn kan, àmújẹ gẹ́ ìdẹ́ ìfáyàn ṣó lè fún mi nọ́mbà ẹ̀ láti ibẹ̀, wọ́n dẹ̀ padà, kódà baby number two náà expect báyìí. Àwọn yẹn wà, ṣùgbọ́n irú èmi yìí, mo gbọ́dọ̀ rí ẹ sójú kí n mọ̀ ká ti ní ká ti jọ sọ̀rọ̀ rí. Ó yẹ kì í ṣe pé kò dáa o.
No, ẹ máa sọ̀rọ̀ Tó bá jẹ́ pé orí afẹ́fẹ́ náà.
Àní kí n ti mọ̀.
Wọ́n ní pé ó ti kán lẹ́.
Ṣebí tèmi ló ní kí n sọ, àbí tèmi kọ́ ló ní kí n sọ?
Ẹ máa sọ.
Ẹ̀hẹ́n. So èmi láì kó jẹ́ pé mo ti mọ ẹni yẹn, ó mọ bíi pé bóyá a jọ lọ ilé ìjọsìn mi kàn ń sọ ni o, àbí a jọ lọ ilé ìwé, àbí a pàdé níbì kan, bóyá pàtí ká ṣáà ti ríra wa rí, tó jẹ́ pé mo máa lè fi ok, irú ẹni báyìí ni mo rí lọ́jọ́ yẹn, kémi tiẹ̀ tó lè fún ẹ ní audience pé kó bá mi sọ̀rọ̀. Ìyẹn èmi o. Ṣùgbọ́n lórí, mo rántí ìgbà tí mo ṣì wà ní ọ̀dọ́mọbìnrin kékeré ńgbà yẹn, orí Facebook, táwọn èèyàn máa message wọn kàn máa pé kí ni gbogbo eléyìí, ó dàbí ghost tolúwa ọmọ bó ṣe rí, àmọ́ bá rọ ni àmọ́ ó mọ̀ pé DP dẹ̀ máa ń pa, ó dẹ̀ máa ń parọ́.
Ó mọ̀ pé ayé ti dáyé ọ̀làjú.
Mo mọ̀ nígbà yẹn lèmi ń sọ gbogbo àwọn nǹkan tó form bẹ́mi ṣe rò pé à bẹ́mi ṣe fẹ́ ṣe tèmi lélẹ̀ ẹ̀hẹ́n. So gbogbo yẹn ò tiẹ̀ jẹ́ ìródèpọ̀ lórí afẹ́fẹ́ yìí náà, ká má parọ́, ká má tanra wa jẹ, ẹ̀tàn pọ̀ ń bẹ̀. Ẹ wò ó, lọ́dọ̀ tèmi, ẹ já ríra wa sójú, ojú lọ̀rọ̀ wà, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Tá bá ríra wa, bóyá tó máa wá travel tó hàn sí around, ìyẹn tẹ̀sí wà òkè.
Ẹ bọ̀, ṣé ẹ mọ̀ pé ìbádọ́rẹ̀ orí afẹ́fẹ́ ó pé méjì nísìn? Ayé alálùmọ́lẹ̀ ni wọ́n ń sọ pé ẹ̀ ráyè ríra, ẹ̀ ṣe bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Nísìn fídíò kìíní ti wà. Ẹ máa ṣe video call, ẹ máa ríra yín ibi tó bá ń lọ, tó bá fẹ́ mọ̀ bóyá ọkọ lẹ́sẹ̀ ní aláyé dìde jẹ́ rí ẹ.
Nọ̀rọ̀.
Síwájú síwájú kò rìn sẹ́yìn.
Gbé fóònù ẹ síbẹ̀ yẹn.
Àwa mọ̀ o, ibi tó tún burú sí, ó lè jẹ́ lómi ló ń ṣiṣẹ́ yẹn fún, àmọ́ ara àwọn tó ń ṣe náà tó ń mú jẹ.
Dáadáa dáadáa.
Ẹ dúró, ìgbéyàwó ìbádọ́rẹ̀ẹ́ tẹ́ pé ẹ ríra yín lójoojúmọ́, rí pé kò kàn lẹ́sẹ̀, kò ṣe kinní, àti èyí tẹ́ pé ẹ ríra yín lókèrè, tó yẹ pé ẹ kàn ṣáà mọ̀ pé ẹ fẹ́ rẹ̀, èwo gan ni èwo ni ò sí tàbí ṣùgbọ́n?
Kò sí èyí tí ò sí lóòótọ́, gbogbo ẹ̀ ni àwọn tó ń ríra wọn, bí nǹkan tí a sọ lórí ètò lọ́jọ́ ọjọ́ Wednesday tá a ṣe ètò péyàn ríra èèyàn nìkan kò sọ pé a máa sọ gbogbo òótọ́ fúnra wa, kò sọ pé a máa bára wa ṣe bó ṣe yẹ ká ṣe ṣe. So ìyẹn ò kì í ṣe kí ló kàn jẹ́ pé èyí tó bá lọ jù pẹ̀lú èèyàn tó jẹ́ pé ìwọ wà okay pẹ̀lú, tó wà comfortable pẹ̀lú òun kan ni. Àìmọye àwọn tó jẹ́ pé orí afẹ́fẹ́ náà ti ríra wọn ṣáà, láwọn tó jẹ́ pé picture gan-an fi ṣe ìgbéyàwó ní bíbá ẹ̀ kán tó fáwọn ránṣẹ́ sọ́hùn-ún, wọ́n dẹ̀ jọ ń gbégbé ayé wọn. So kò sí èyí tí kò ní tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ kò sí àwọn èèyàn yẹn gangan.
Èmi náà mo fẹ́ tẹ̀lé nǹkan tó sọ, ká ríra wa sójú korojú báyìí, cause lórí orí ẹ̀rọ ayélujára nísìnyí, àwọn èèyàn máa ń parọ́. Ọkùnrin mú àníṣe, ó lè ní pé ó nífẹ̀ẹ́, kó jẹ́ pé ilé ọ̀rẹ́ ẹ̀ ló ń yá lò, tó jẹ́ pé gbogbo nǹkan òun kọ́ ló ní, kò ní kankan, á máa parọ́ fún ẹ gbọ́dọ̀ ní video call.
No, ìfẹ́ borí ohun gbogbo.
Ọlọ́mọdé ká rírú ìfẹ́ yẹn, Ọlọ́run máa jẹ́ ẹni gan ìfẹ́.
Ọmọ ìlú mi.
Ọlọ́mọdé ká rírú ìfẹ́, ká ríra wa, at least wọ́n mọ̀ pé mo rí ẹ, bóyá church kan náà la jọ lọ, àbí iléèwé kan náà la jọ lọ.
Máa da Alámísì láti máa ń mọ̀.
Láyé ìgbà yẹn kọ́ nìyẹn.
Pẹ̀lú tí irọ́ ti pọ̀.
Ó máa ṣe ń
Tí ò bá lè rọrọ́ ò lè rò tọ́.
Bẹ́ẹ̀ ni.
Rárá, ká ríra
Má dá lóhùn.
Ẹ rárọ́ díẹ̀.
Alákòóbá ni Fúnmiláyọ̀. Ó ṣe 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 báyìí, ó wà nílé Kúmólú, ó wá sọ fún àpẹẹrẹ tí ò bá ra rọ ò lè ra ọ̀tọ̀. Ṣé orí páyé ilé.
Ní oṣoorí irú ìbádọ́rẹ̀ẹ́ tèmi ṣe sí, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ. Ok, Ọ̀rẹ́ kan.
Níbo lẹ ti pàdé ara yín? Ẹ̀hẹ́n.
Orí ẹ̀rọ ayélujára.
Ọ̀tọ̀ alábàjọ.
Ẹ máa kì í ṣe, mi ò mọ bí mo ṣe fẹ́ classify ẹ̀ ṣe get mo. Ẹ má bínú pé mo láti lo òyìnbó yẹn, àmọ́ ọ̀rẹ́ kan sọ, ẹ mọ báwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe máa ń ṣe náà pé ọ̀rẹ́ mi kan ṣe birthday, jọ máa send number ẹ̀ ṣáà bá mi Kó bá mi kí àbí kẹ́ kó bá mi send message sí lórí yẹ kí n tó sọ̀rọ̀ mi yẹn ló mú mi rántí ọ̀rẹ́ wa kan, olólùfẹ́ wa, olólùfẹ́ ilé iṣẹ́ yìí tó ń ṣe ọjọ́ ìbí.
Bá mi kí.
Ọlátọ̀mí, àwọn ẹ̀rọ àwọn ọlọ́wọ́ bọ́tì wọn tó bá wá gbé sókè, gbé sílẹ̀, tó wọ́n sọ pé tẹ́sán tó wá lẹ́yìn. À ń kí i pé lágbára Ọlọ́run, ẹ ṣe jù báyìí lọ.
Àmín o, kú ọjọ́ ìbí o.
À ń kí yín dáadáa lórí ètò nígbà nífẹ̀ẹ́ yín o.
Bẹ́ẹ̀ ni o.
Owó púpọ̀.
Hey, hey, Hey.
púpọ̀. Ẹ pé wọ́n máa ń bá àwọn obìnrin sọ̀rọ̀.
Wọ́n ní ojú wọn tutù, ojú wọn tutù,
Ṣé ètò tá à ń ṣe, anybody tó
ojú wọn fanimọ́ra.
Pé bọ̀dá wa tọ̀ mí wá tó ń ṣojú òbí lẹ́yìn lẹ́fẹ̀ẹ́ sí, ẹ kàn sí èmi.
Ṣé ẹni fún mi láyọ̀? Ó tún máa fẹ́ ṣe máa matchmaking lórí ètò. Ṣé ẹni fún mi?
Ọmọ gidi mi ò kàn ní fojú wọn hàn ní, àmọ́ tẹ bá ń gbọ́ ọmọ tán, ọmọ dùn.
Jẹ́ kí Mr. Kúmọ́lú gba ẹ̀mú, ṣé o gbọ́?
Ó ga, ó ṣe rùmúrùmù, ó dùn mú lọlé. Ẹ wo, kí n padà sí ìtí mò ń sọ. So ọ̀rẹ́ mi á ní ẹ ṣàbá mi send message sí, ó ní bá mi pè é, èmi ò dẹ̀ ráyè, mi láìkí máa pèèyàn bẹ́ẹ̀, mo wá send message.
Ó bá kọ́ lóríṣiríṣi.
Ṣé wọ́n ti plan. Ọmọ yẹn máa send message, tó bá ti send message, kó o dá lóhùn, kó o ṣe. Èmi náà mo kàn dẹ̀ wò pé òkè o, èbó báwo lọ ṣe ń ṣe happy birthday message, hello, happy birthday òkìní kan kìnìkan, God bless you, God ṣe. Mo bá ṣàṣàdúrà díẹ̀ díẹ̀, mo bá lọ. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o.
Sori báyìí, sori báyìí.
Bí mo ṣe bá wọn lọlé.
Ó rí bó ṣe ń rẹ́rìn, wọ́n ṣe padà gbé lọ nìyẹn, sori bó ṣe ń rẹ́rìn.
Ẹ wọ yàrá lé bẹ́ẹ̀ ni ìbádọ́rẹ̀ẹ́ orí afẹ́fẹ́, wọ́n lè wúwà ń bẹ̀, wọ́n ní àǹfààní wà ń bẹ̀, wọ́n láti ń sọ lórí ètò yìí. Ẹ já dókè lọ, ìjà sẹ́mu. Tá a bá padà dé, ẹ máa láǹfààní láti pè wá láti sọ fún wa ṣẹ́yìn nífẹ̀ẹ́ sí ewu wo ló wà ń bẹ̀, àǹfààní wo ló wà ń bẹ̀. Ẹ já dókè lọ, à ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ́wà? Ẹ wo, a ti lọ sókè lọ́wọ́, àti lọ bomi mu, ẹ a dẹ̀ ti padà wá sórí ètò fún yín. Ẹ láǹfààní láti pè wá láti bá wa dá sí èyí tá à ń sọ látàárọ̀ yìí. Ẹ má gbàgbé pé ìbádọ́rẹ̀ẹ́ orí afẹ́fẹ́, ewu àti àwọn àǹfààní wo ló wà ń bẹ̀, òun la ti ń sọ látàárọ̀ yìí. And àwọn ará Ọ̀ṣun, gbogbo wọn jọ gbìmọ̀ pọ̀, wọ́n sọ pé kò lè work pẹ̀lú gbogbo àìròyé tí mo tiẹ̀ sọ fún wọn pé ó máa ń dùn, ó máa ń ṣe. Ẹ dúró náà, Olúwàjùwọ̀n àti Tèmítọ́pẹ́, ṣé ẹ róye wípé kò sáǹfààní bẹ́ẹ̀ ni, àbí ewu bẹ́ẹ̀ pọ̀ jàǹfààní ibẹ̀ lọ lẹ́ṣẹ̀ rò bẹ́ẹ̀ ni ò ṣe?
Ṣé o mọ̀ pé olóyìnbó kọrin, wọ́n sọ pé one man's food is another man's poison. Bẹ́ẹ̀ ni, oúnjẹ tẹ́lòmíì fẹ́ràn májèlé ni fẹ́lòmíì.
Bẹ́ẹ̀ ni, ẹ náà tún wà o.
Ìyẹn wà. Ìmíì ni pé kò síbi tí ewu ò sí. Kọ́lọ́hún ṣàṣàánú gbogbo wa, kọ́lọ́hún dẹ̀ tọ́ ìṣiṣẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a fojú rí, tá a ti mọ̀ tipẹ́tipẹ́, wọ́n ń ṣe ni níbi, wọ́n ń ṣe ni ní jàǹbá.
Bẹ́ẹ̀ni. Wọ́n ń kọjú wa tó
Òun alẹ́ ògẹ́tì ẹ̀. Ẹni tí wọ́n jẹ̀jẹ̀ pàdé báyìí nísìn, ìyẹn ò sọ wípé ẹni burúkú lẹni yẹn.
That's true.
So ó wà lọ́wọ́ irú èèyàn tí ẹni tíyàn bá bá rin ìrìn àjò yẹn bá jẹ́.
Ẹ àmọ́ ṣe rò pé nítorí ní tèmi o, ẹ mọ̀ ká máa ń gbọ́ nǹkan táwọn gbogbo àwọn single girls yẹn tó máa ń sọ nísìnyí, wọ́n ní ẹ wo Ibi tó bá ti wá ní àkọ́kọ́, wọ́n ti sọ pé wo kò tẹ́ ẹ sí gbogbo àwọn bọ̀dá ṣọ́ọ̀ṣì wa, gbogbo pátá lọ́tìlẹ́yìn tó ń fẹ́, gbogbo àwọn ará ọ́fíìsì wa lọ́tìlẹ́yìn.
Ibi tó bá ti wá ni. Níbo wọ́n ti fẹ́ lọ mú tiwọn?
Àwọn pé wo Jẹ́ lọ sórí afẹ́fẹ́ yìí, bóyá ti bá rí lè tí ì bá tiẹ̀ mọ̀ Mi ò tí ì rí rí, mi ò tí ì mọ̀, a ṣẹ̀fẹ̀ pàdéra wa ni, a ṣẹ̀fẹ̀ mọ́ra wa ni, bóyá ìyẹn á tún da.
Orí afẹ́fẹ́ ló kù.
Tá bá dẹ̀ ní ká wò iye àwọn tó ń wá lọ́kọláya, tó ń wá ìyàwó àtàwọn tó ń wọ́kọ lórí ẹ̀rọ ayélujára yìí.
Ẹni tó máa Kì í ṣe kékeré o. Àwọn èèyàn wà tó jẹ́ pé nǹkan tó ń ṣe ní péjì wọn nìyẹn.
Iṣẹ́ tó ń ṣe fún
Wọ́n dẹ̀ ń rí owó, wọ́n ń sanwó. Ẹ̀yà ẹ̀ bá mọ̀, wọ́n ń sanwó láti register o. Wọ́n á tún wá mú wọn pé irú èèyàn báyìí ló fẹ́, tí wọn náà tó bá rí i pé criteria tiẹ̀ má ṣe lè wọ́n á wá.
Ṣe Application ti wà sí.
Ah, ó ti dàbí tí yẹn bá ń wáṣẹ́.
Ẹ tí wọ́n bá di app yẹn, wọ́n bá ti log gbogbo details wọn, wọ́n máa ní pé ó máa bá wọn gbé tó bá match wọn.
Wọ́n á tún fún wọn ní, wọ́n á fún wọn lámọ̀ràn, bẹ́ẹ̀ ni.
Báyìí ni mo rí.
Bẹ́ẹ̀ ni, ọmọ ẹ, bẹ́ẹ̀ ni, ọmọ gíga, irú iṣẹ́ báyìí ni mò ń ṣe, débi débi iṣẹ́ o, débi débi pé báyìí báyìí ló ṣe máa rí o.
Mo lómi mo ṣe báyìí.
Bẹ́ẹ̀ mo like èyí tí mo like rẹ̀, gbogbo ẹ̀ wọ́n máa ti kọ́
Bẹ́ẹ̀ ni,
Irú ọkùnrin tí mo fẹ́ lélẹ̀ ẹ̀, mùsùlùmí tó gbọ́ náà ń gbọ́ dáadáa, tó ṣe kiri.
síbẹ̀.
Ó mọ ara ẹ̀rù tó máa ń ba èmi, ó mọ ara ẹ̀rù tó máa ń ba èmi. Ó mọ̀ pé torí pé èmi jẹ́ ẹni tó jẹ́ pé mo mọ̀ pé ojú lọ̀rọ̀ wà sórí ẹ̀rọ ayélujára yìí, àwọn èèyàn lè farapamọ́ sẹ́yìn kọ́ máa gbé nǹkan míì wọ̀, ṣebí kíkọ la kọ́. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ń sọ yìí, a máa rí ẹni tí ò níṣẹ́ tó máa parọ́ pé òun ń ṣiṣẹ́. A máa rí ẹni tí ò kúrò Nàìjíríà tó dẹ̀ máa parọ́ fún ẹ pé Canada lòun wà. Àwọn tó bá ti mọ laptop tẹ̀ tó ti mọ ṣe, wọ́n á lo VPN, wọ́n mọ bọ́n ṣe ń ṣe tó yẹ pé ẹ ní mọ̀ gbogbo àwọn ewu. Ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan pé kò sí èyí tí ò ní ewu náà ṣùgbọ́n gbogbo àwọn ewu yẹn, ah, ẹ wò ó, ó pọ̀, ó pọ̀ ju àǹfààní.
Ní church àbí iléèwé, wàá mọ̀ pé òkè ẹni báyìí mo ti rí.
Mo ti gbé yẹ̀wò.
Pé àmọ́ ṣe mo ṣáà ti mọ mo ti rí ẹni yìí.
Àwọn gbogbo àwọn yẹn wọ́n ó dá wọn wáyàwó wọn wọkọ̀. Wọ́n ti
Àwọn ọmọ bóyá wọ́n wáyàwó àtàbí
No, mo nǹkan tí Fúnmiláyọ̀ ń sọ yé mi pé àwọn tó ń sọ wípé gbogbo wọn ti lẹ́nu tó ń fẹ́, ó dọ́dẹ̀ ni o. Yóò rí àwọn míì, nǹkan tó lóyìnbó ń pè ní toxic relationship, òun náà ní.
Òótọ́ ni.
Ṣùgbọ́n gbogbo wọn máa sọ pé àwọn ti ní, àwọn ti ní, àwọn ti ní lóòótọ́, kí wàá lẹni tí ò wá nífẹ̀ẹ́ ṣe.
Nítorí gbà mí, ó ní ó mú mi rántí ọmọbìnrin kan tó yẹ pé kò sí ìdí tó ṣe ń lọ sí ilé ìjọsìn bí òjò torí ọkọ lọ. Wàá gbọ́, ah, ó máa
Wọ́n ní ká máa jáde.
Pé kí ni á ní, à òun mọ̀ bóyá tóun lọ ẹ̀ lòun ti máa pàdé
bọ̀dá.
Lòun ti máa ṣe. So ní gbogbo ọjọ́ láti ìgbà tí mo ti mọ̀ títí di wákàtí, kò tí mi ò wá mọ̀ o bóyá bàdá kan ti wà lọ́nà o. Àmọ́ nígbà tí mo mọ̀, kò tí ní ọkọ, kì í ṣe pé wọ́n tí ì fẹ́ sílé, wọ́n lè ti máa ṣèbádọ́rẹ̀ẹ́ o, òun ò tí ì fẹ́ sílé. Àmọ́ irú ọmọbìnrin yẹn kì í múra jágbajàgba o. Ibi tó bá múra báyìí, kó jókòó fẹ́ lọ ra ta ní ọ̀dọ̀ mọ́là kan ní àdúgbò, ó máa múra dáadáa.
Múra.
Dẹ̀ máa wò wá rẹ́ nìkan tó máa wọ sálúbàtà.
Kí ló dé?
Wọ́n lè máa pè é.
Èmi dẹ̀ máa ń sọ kinní kan, èmi á máa mọ̀ pé, ah, ah, ṣé bàtà ló fẹ́ lọ rà ń bọ́ ní ẹ́.
Òun ò mọ ibi tóun ti máa pàdé.
Ọkọ̀ máa drive lọ́jọ́ kọ̀ọ̀kan mọ́ wọn ló
Sórí gbogbo ìgbà.
Pé kì í ṣe bẹ́ẹ̀ ló lọ sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà náà kọ́ ni. Dáadáa lèèyàn kan máa sọ pé òun rí i pé òun máa fẹ́ràn ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ yẹn ló máa rí bọ̀dá kan tó máa kàn ní, "Ah, ìwọ lọkọ mi ti ń wá.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Ìwọ lọkọ mi yàn." Bí mo ṣe rí ẹ báyà mi dẹ̀ ń ṣe gbè nìyẹn, òun nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí tá a bá ní ká wò wàhálà táwọn obìnrin ń kóra wá sí lórí ọ̀rọ̀.
Kólúwa má lọ sáré kú lásán.
Ká má tiẹ̀ lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
N tó wà ń bẹ nìyẹn, torí bí nǹkan tó sọ yìí, òótọ́ ọ̀rọ̀ ni o. Táwọn míì bá ń lọ patí, bóyá wọ́n kàn pé wọ́n sóde lásán báyìí, ah, wọ́n ṣe máa mọ ẹlòmíà lọ yáwó kó bá lè múra pé a lè sọ irú ìgbé ayé yẹn gan, ẹ̀tàn ni, ẹ̀tàn ni.
Ká wo lọ́tún lósì bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀tàn ni.
Ẹ̀tàn pọ̀ ń bẹ.
Ẹ̀tàn pọ̀ ń bẹ.
Ayélujára yìí, kì í ṣe pé kò sí àǹfààní ń bẹ, àti èmi jẹ́ àǹfààní kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
At least kí n tó rọ́kọ mi, ó ṣe díẹ̀, àmọ́ wọ́n fẹ́ bùn ránṣẹ́, èmi dẹ̀ ń gbà.
Ṣé ń gbọ́ fún mi láyọ̀?
Èmi ń gbà.
Wọ́n ń fẹnu là.
Mo pé ẹ tó fẹ́ bùn ránṣẹ́ yẹn kí má máa.
Wọ́n ti fẹ̀bùn gbé fún mi lọ o.
Fact, mi ò tí sọ pé yes báyìí lójú ayé pé màá fẹ́ o.
Ẹ̀bùn ti ń wọlé lóríṣiríṣi.
Ẹ kì í ṣe bẹ́ẹ̀, nítorí ẹ mọ̀ pé àwọn olóyìnbó ń pè kankan ní love language. Èdè tí ìfẹ́ tèmi gbọ́.
Ẹ̀bùn ni.
Ṣe get?
Alábàjọ.
Ẹ tún sọ fún àwọn aráalé èdè, torí tẹ bá wà lé tẹ ń wo mi náà, kì í ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ nìkan, àmọ́ generally, èdè tí ìfẹ́ mi gbọ́, Ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni.
Kò fẹ́ kẹ́ ẹ kọrin fún un.
Máa kó wá.
Kò fẹ́ kẹ́ ẹ bá ṣiṣẹ́.
Ṣáà máa fi ránṣẹ́,
Kò fẹ́ kẹ́ ẹ lo àkókò pẹ̀lú ẹ̀.
Dispatch gan.
Kò pọ́n dandan kó rí yín. Ṣe ń gbọ́ Fúnmiláyọ̀ báyẹn?
Kò sí dandan kí n rí ẹ̀, wọ́n ṣàfẹ̀bù ránṣẹ́.
Mo mọ̀ pé ọ̀gbẹ́ni Kúmólú wọ́n ń wo episode báyìí.
Bí dúkìá.
Bí kẹ́ ẹ ra lé fún un kẹ́
Ṣògẹ́ orí ẹ̀ pé. Àwọn máa ronú bí ọmọ ìjẹ́.
Àwọn
Àwọn Ìjẹ̀bú ọ̀ ó rí wọn lójúde ọba ni wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ìjẹ̀bú ẹ̀rọ owó.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ojókòó tì mí látàárọ̀ dalẹ́, àjọ máa wojú ààrẹ dùn.
Ṣe rí báyẹn? Àwa kan kẹ̀rẹ́ a fẹ́ràn pé ká sọ̀rọ̀, ká ṣáà sọ̀rọ̀, kó o sọ fún mi bó o ṣe fẹ́ràn mi tó. Ó lè ní Fúnmiláyọ̀, ó lè ní Fúnmiláyọ̀.
Ẹ̀ báyìí mo ti ń pè ẹ́ ló.
Ṣé ń gbọ́?
Ṣé ilẹ̀ fi ránṣẹ́?
Kò ní tán bẹ́ẹ̀.
Àbọ̀rọ̀ ò ní wá ní. Ṣọdẹ rí bí tọ́rọ̀ ti ń wá sórí ibẹ̀ ni quality time yẹn ti wọ̀. Because ọ̀rọ̀ àkókò ní time tí mo fi ń bá ẹ sọ̀rọ̀, àkókò ní quality time. Mo ń pè ẹ́, mo ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, time ń lọ. Quality time wà.
Ọjọ́ ń lọ.
Act of service náà sọ pé àwọn kan tó máa ń nífẹ̀ẹ́ kọ́kùnrin bá wọn ṣe kọ́kọ́ má dà nígbà yẹn, mo ń bá ṣe nǹkan kan lọ́wọ́ lọ́wọ́, mo ń ràn lọ́wọ́ fún nǹkan kan lọ́wọ́ sórí.
Fún orí ẹ̀, kí orí ẹ̀ kó lè máa set àbí.
Gbogbo èdè tí tọ̀dọ̀ mi yẹn gbọ́, ẹ̀bùn yẹn inú gbogbo ẹ̀ ló wà.
Ẹ̀yin aléṣà ń kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ọ̀rọ̀ Fúnmiláyọ̀ báyìí.
Inú ó kó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn ni pé kò sí ẹ̀yin náà ẹ̀wọ̀, ẹ̀yin náà ẹgbẹ́ yẹ̀wò.
Òótọ́ ni, ó parọ́, ọmọ Ìjẹ̀bú.
Ẹni tó fún ẹ ní.
Ìjẹ̀bú-Jẹ̀bù, Ìjẹ̀bú-Jẹ̀bù.
Ẹ já padà sórí ètò, ẹ já padà sórí ẹ mọ̀ ṣé mọ̀ pé ọ̀rọ̀ èdè ìfẹ́ yìí, òun ló ń fà á táwọn ẹlòmíì máa fi wò pé àwọn ò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò ṣe.
Ó ṣe pàtàkì o, ẹ̀yin ará ilé, gbogbo ilé tá a fi ń ṣe kínní.
Obìnrin mi ó kàn nífẹ̀ẹ́ sí pé kóun àtọkọ òun kọjọ wà. Àbí tóun àtọ̀rẹ́ òun kọjọ wà. Ẹ dákun, á kọjọ wà ṣá, kí là á máa sọ?
Ah, ah.
Ó ti fẹ́ mi sílé.
Ẹ ṣe bédè ìfẹ́ tẹni yẹn ni. Ṣé ẹ rí ibi tí mi tóbi àti fún mi ti máa tún jà lórí ètò lónìí báyìí? Ṣé ìwọ dé sí o sọ pé ọ̀rọ̀ èdè ìfẹ́ tiẹ̀ kọ́ máa fún ẹlẹ́bùn ni? Ẹlòmíì máa sọ pé kọ́kọ́ máa fọwọ́ kàn òun lásán ni. Ẹ ṣáà máa fọwọ́ kàn mí látòrí dé láti irun orí mi dé ìkànnà ẹsẹ̀ mi. Nǹkan tó wà ń bí ọ̀rọ̀ ẹlòmíì ni pé wo owó ẹ dìímú, kíní kan dìímú, ṣáà máa fọwọ́ kàn mí. Bẹ́ẹ̀ ni, márùn-ún lédè ìfẹ́.
Àwọn kan tún wà, wọ́n táwọn kan ní pé
Kọ́ máa sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, kó ṣáà máa sọ oríṣiríṣi. Ah, adúmáadán ee.
Ó dẹ̀ ló àwọn oríṣiríṣi tó wà lórí ẹ̀rọ ayélujára.
Kóró ìṣe. Kó máa kọ́ fún ẹ.
Ta ló bá mi rọ́mọ?
Ee.
Bèbí mi.
Ah.
Wọ́n ní pé ọmọdún.
Èmi ò tiẹ̀ mọ yín rárá.
Fakọyọ.
Ee.
Kakọ̀ wá kọ́kọ́ máa yọ sí lára bẹ́ẹ̀.
Orí ẹ̀ máa wú bí gàrí ọmí. Ṣé orí báyẹn?
Ẹ dákun.
Ṣé orí báyẹn?
Láti wò bí kò ṣe bá.
Máa fẹ́.
Èwo ní tiẹ̀ náà? Èwo ní tiẹ̀? Má lọ jí ti Fúnmiláyọ̀ o. Ó mọ̀. Ah.
Èmi kàn fẹ́ kọ́ máa kọ́ ní time.
Quality time ní tiẹ̀, kó ráyè tiẹ̀, kó fún ẹ látẹ̀ńṣọ̀n. Ṣe rí báyìí?
Attention yẹn.
Ṣe rí báyẹn? Àwa máa ṣọ́ à lójú kòkòrò.
Ẹ tí rò pé Tó fún ẹ ní time, tó fún ẹ látẹ̀ńṣọ̀n ló máa fún ẹ lẹ́bùn.
Ah, lójú kòkòrò.
Ó máa fún mi lẹ́bùn náà, ẹ̀bùn náà gbọ́dọ̀ wọlé.
Àní inú gbogbo sórí inú gbogbo kinní yẹn.
Ìkan máa jẹ́ pé èyí tó ṣe pọnpọ́n bá rí ẹ jù, gbogbo yòókù náà ló ṣe pàtàkì o.
Ẹ̀bùn yẹn ló ṣe lọ́dọ̀ tèmi, ẹ̀bùn yẹn ló ṣe Tó kù báyìí, ó wá kó mọ́ra.
A ti gbọ́ ẹ, ará Ìjẹ̀bú. Ní ètò tẹ̀ tí ń fara nù báyìí, ó ti yẹ kó o yí padà díẹ̀ ẹ́, ọgbọ́n mọ̀ Ìjẹ̀bú yìí, ó yẹ kó o yí padà.
Ó lè máa fún yàn lẹ́bùn kó má ní time, kó má ní time kó sì máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan.
Wo abamida fún ẹ. Aṣá ti rí ibi tí àwọn ọkọ kan sọ pé kí n ṣá máa fún lówó, kí n ṣá máa fún lówó, ẹ ní rí wọn lé, ọmọ ò dá wọn mọ̀, ìyàwó ò dá wọn mọ̀, àwọn ẹbí ò dá wọn mọ̀, ẹ ní rí wọn, wọn ò ní bá yín ṣeré, wọn ò ní bá yín jáde, owó nìkan.
Ìyàwó mi ò tí bá ti ṣàtìlẹ́ oúnjẹ fún.
Ó ti tán.
Bá ti ra gbogbo ẹ̀ fún, ó ti tán.
Sórí báyẹn, irú ẹ̀ ní Fúnmiláyọ̀.
Irú ọba yìí à ní rò ṣe kí là ń rò.
Irú ẹ̀ ní Fúnmiláyọ̀, wàá ti mọ̀. Sórí báyẹn?
Ọlọ́run má dà wá láàmú.
Ẹ ṣáà kówó sí lápò.
Tó bá ti wà.
Wò ó, kọ́gbẹ́ni Kúmọ́lú kàn wò Fúnmiláyọ̀ báyìí kan ní wò, mo fẹ́ fún ẹ ní 50 million kan. Ah!
Ó ti tán, ìyókù kò sí kankan mọ́.
O wá sọ pé ó fẹ́ o fún mi 50 million, mi ní fún ẹ ní attention. Mi ní kó pa ẹ lára. Mo bá sọ̀rọ̀ fún ẹ pé báyìí, wo ọkọ mi, olówó orí mi.
Torí báyẹn.
Gbogbo ẹ̀ ló máa wà.
Torí báyẹn.
Ṣé wọ́n náà ti ń rò ó?
Mi ò bọ̀ rárá, mi ò fẹ́.
Má gbà, má tẹ̀lé.
Mi ò tiẹ̀ fẹ́.
Torí báyẹn, má tẹ̀lé Fúnmiláyọ̀.
Wọ́n tẹ̀lé.
Ló máa dàbí Mr. Kumolu.
Òṣè wá.
Wọ́n lè máa fún yàn lẹ́bùn kó máa ní táìmù.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa fi yòókù gba gbogbo ẹ̀ lọ́wọ́ Olúwa ẹ̀.
Tó bá ti fún mi látẹ̀ńṣọ̀n, mo mọ̀ pé ẹ̀bùn máa wọlé.
Ó mú mi rántí ó mú mi rántí ọmọbìnrin kan tó sọ fún mi pé èmi ò mọrú èdè ìfẹ́ tó ń bára wọn lò ní wọn o, àmọ́ ìyàwó ṣá lórí ẹ̀rọ ayélujára, ẹ̀rọ mò ń wọ́kọ̀, mò ń ṣe ìta ń sọ app àbóríṣiríṣi.
Dating site yẹn.
Ìyàwó wà bẹ́ẹ̀, ọkọ wà bẹ́ẹ̀, ló bá jáàmù ara.
Kò yé mi o, kí ló tún wá ń bẹ̀ lẹ́yìn tó ti ṣègbéyàwó?
No, bí rẹ̀ yín tẹ́ bá fẹ́ attention.
Ẹ̀yin ara lé, ṣé ẹ rí Fúnmiláyọ̀ lónìí báyìí? Ṣé ẹ rí pé tèmi àti tèmi tọkọtà bá dáwọ́ jọ tá a ná Fúnmiláyọ̀ lórí ètò ilé ní, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀.
Nítorí àkáǹtì bó la máa kọ lọ́kọ̀ tọkọ tìyàwó.
Kí ló ń wá ń bẹ̀? Kí ló wá débẹ̀? Báwo ló ṣe?
Ṣé ní pé nǹkan kan ń ṣẹlẹ̀ nílé wọn?
Wọ́n bóyá àdẹ̀wà, bóyá o ò túṣu dé ìsàlẹ̀ kòkò yẹn ni o, bóyá contract marriage, ẹ mọ̀ nǹkan tó ń pè ní contract marriage, tó jẹ́ pé kákan ṣáà lórí ìwé lásán, ṣùgbọ́n a mọ̀ pé ọkàn àwa méjèèjì ò sí bí, a mọ̀ pé ẹ̀ nà àwọn mídẹ̀ tún máa sọ pé open marriage làwọn ń ṣe.
Ẹ̀ nígbà tó tún wá jàmù ara wọn, nígbà tó tún máa ẹni tó gbé wá ọkọ yẹn nígbà tó kọ spec yẹn, ìyàwó pẹ̀lú àwọn candidate tó gbé wá, ọkọ náà gbà, ìyàwó náà gbà tó.
Bí àwọn ọmọ pé
Kí ló tún wá ń wá nígbà tí wọ́n tún jẹ́ spec ara wọn nítorí Ọlọ́run?
Bí àwọn ọmọ ni because kò yé.
Wàá bá wa wádìí ọ̀rọ̀ yẹn, a máa fún ẹ ní iṣẹ́ àmúrelé yẹn, ṣó yí ẹ báyẹn, wàá bá wa wádìí torí eléyìí a gbúdọ̀ dé.
Ẹ̀ẹ́dì tẹ́mi kan wá sọ ni pé kò síbi tí ìfẹ́ ò ti lè pàdé yẹn.
Bẹ́ẹ̀ni.
Bóyá kéèyàn lóyún Kò ṣí ọkàn yẹn sílẹ̀, be open minded.
Open your heart.
Ìfẹ́ kò síbi tí ìfẹ́ ò ti lè pàdé. Ẹlòmíì ó kàn, ẹlòmíì ilé ìjọsìn ó pàdé.
Dáadáa, bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ní déètì.
Nígbà tí wọ́n ti ẹ̀ rò ó lọ́jà.
Ẹ má fi Ẹ má fi ọwọ́ rọ́ àwọn places kan, àwọn ibi kan.
Bẹ́ẹ̀ni, ọjà.
Kò síbi tí ẹ ti tí ìfẹ́ ò ti lè pàdé.
Àwọn daddy mi lè máa sọ fún mi pé mi ò kí ń jáde, kí n máa lọ party. Party lẹ ti máa pàdé ọkọ ẹ, kí ń jáde, ẹ kí ń lọ party, ẹ kí ń ṣe kankan.
Ṣé ò dẹ̀ wá rí, jẹ́ ń sọ fún ẹ, ṣé ń sọ kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, torí mo rántí nígbà tí èmi náà tiẹ̀ tí ì ní ẹnì kankan tí mo máa sọ pé àfẹ́sọ́nà àbí nǹkan kan, gbogbo àwọn ọ̀rẹ́ mi máa sọ pé gbà tí wọn náà kì í jáde kí ní kan, wọ́n á wò pé bí mo ṣe wà yẹn kò bá mi lára mu tòótọ́ tòótọ́. Mo dẹ̀ máa ń sọ lọ́jọ́ ní gbogbo ìgbà yẹn pé à ẹ dẹ̀ máa rí ọ, Ọlọ́run á dẹ̀ mú ẹni yẹn wá bá mi lẹ́nu ọ̀nà mi ni o. Mo dẹ̀ máa ń sọ bí eré bí eré bí eré, lóòótọ́ lóòótọ́, bó dẹ̀ ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run kọ́ dẹ̀ mú ẹni ọ̀hún wá bá mi tòótọ́. Ìgbà míì.
Nígbà àwọn kan wà tó yẹ pé wọn ò ní ṣe làálàá kó tó di pé ọkọ ẹ̀.
Tòótọ́. Tòótọ́ tòótọ́, a gbọ́dọ̀ mọ̀ sórí ìrìn àjò wa nílé ayé yìí, kákò má máa sáré kìràkìtà. Yorùbá sọ pé kìràkìtà ò dọ́là. Kéèyàn kan má máa sáré làálàá lásán. Tíyàn bá ní ọgbọ́n àti òye, tíyàn bá dẹ̀ mọ Ọlọ́run, á jẹ́ kí ìrìn àjò yẹn yá tó bá tá àkókò bá ti tó, torí ibi tó bá ti ń lọ party, wàá ti kẹ́ran mérò o, tó dẹ̀ yẹ pọ́tọ̀ níbi tó yẹ tí wọ́n ti máa padà rí ẹ mú.
Èèyàn kan dẹ̀ tún sọ pé ó ní ẹ̀yin kan wà tó yẹ pé tẹ bá lọ sílé ìjọsìn, bí pásítọ̀ ṣe ń ṣe orí ọbẹ̀.
Èmi nìyẹn.
Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, wọ́n ti gbé báyìí.
Wo. Èmi nìyẹn, orí ọ̀fẹ́ báyìí inú géètì ni. Èmi nìyẹn, mi ì dúró.
Máa dúró díẹ̀.
Pásítọ̀ wá pè mí lọ́jọ́ kan, wọ́n ní, "Ah, Sister Jùwọ́n, ẹ tí ẹ kì í dúró." Ah, mo ní, "Pásítọ̀, ṣe rí Sunday yẹn mo fi máa ń sinmi, kò lè yé yín. Ṣe rí ìṣẹ́jú tí fi máa dúró, kí mo fi máa dúró ṣe, máa jókòó báyìí, máa tẹ fóònù, kò yé mi."
Ó ṣe é, jẹ́ kí n fún yín, ẹ̀yin ará ilé, ẹ̀yin mo ń ṣe lè fún.
Bóyá kí Fúnmiláyọ̀ kọ́ wa.
Ṣẹ́rí tí wọ́n bá ti ṣorí ọ̀fẹ́, ẹ jẹ́ kó ṣorí ọ̀fẹ́ yẹn tán.
Ó dáa.
Àwọn ilé ìjọsìn mi wà tí tó bá ti ṣorí ọ̀fẹ́ yẹn, wọ́n máa tún wá kọrin.
Bẹ́ẹ̀ ni, àwa náà máa ń kọ́.
Ẹjọ́ ṣẹ̀gẹ́ tẹ́ bá jó tán.
Wọ́n ní kẹ́ lọ máa ṣéèkì gbogbo èèyàn, gbogbo àwọn brọ́dà yẹn.
Ẹ ṣe bírú ìjọsìn tí mò ń lọ, ilé ìjọsìn tí mò ń lọ kí n tó ṣe ìgbéyàwó, tá bá ti jójó ayọ̀ tán, jójó ọpẹ́, jójó, tá bá ti ṣe Tán, wọ́n á sọ fún wa pé kò sọ́jọ́ kan náà ní rí i pé èèyàn kan wà, ó fẹ́ dedicate mọ́tò, ó fẹ́ ṣe kí ká wá bá wọn lọ gbàdúrà sí.
gbogbo ẹ̀.
Ẹ máa bá mi bẹ̀, ẹ máa gbàdúrà sí Olúwa tó ṣe mọ́tò, ṣe tèmi. Ẹ mọ̀ nígbà yẹn àti àwọn kan ti ń lọlé, àwa kan ì lọlé.
Bẹ́ẹ̀ ni, ẹ ń ṣe.
Tá bá tún ṣe tó, ẹ jókòó díẹ̀, ẹ gbàdúrà. Kì í ṣe pé ẹ ti gbàdúrà látara, àmọ́ ẹ kàn jókòó. Kì í ṣe pé kẹ́ máa kánjú lọlé, ẹ jókòó. Tó bá jẹ́ pé ẹ máa book mọ́tò ni ẹ máa, torí nígbà yẹn a máa ń book ni. So ẹ máa jókòó, a máa book ride.
Àwọn big girls.
Ṣe ti get ẹ máa kì í ṣe ọ̀nà ọ̀tá lẹ ti máa book ẹ.
Ókè, lórí ìjókòó yẹn nínú.
Ẹ jókòó, ẹ máa tún wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, kí á morning, ẹ Káàsán, ṣé dáadáa ní ṣe enjoy service, you are looking kìíní kan, ẹ ṣe ẹ ṣe bó ṣe wọ̀ mí bẹ́ẹ̀ pé.
Ìyára ilé kò yé mi.
Wọ́n ní ẹyẹ máa sáré lọ lé.
Ìyára ilé kò yé èmi o.
Àwọn tó ti marry gan, kò sí nǹkan tó ní kẹ́ ẹ má ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni.
Níbi tó lùwẹ̀ bá ti ń kí gbogbo ayé náà tún ti ń wá ẹni tí ò ṣe ẹni tó tún ti lọ́kọ̀ọ́ ńlé náà kó tún máa kí gbogbo èmi kàn ń sọ ni o.
Ìyẹn ni pé kẹ́kọ̀ọ́ fi kẹ́.
Ní bọ̀dá yẹn fi máa rò pé àgẹ́ bèbí yìí ó dẹ̀ a lè sọ bóyá ọkọ ẹ̀ ò tẹ́ lọ́rùn.
Gbogbo nǹkan tó bá wà.
Ṣé o mọ̀ pé àwọn kan wà nísìnyí tó jẹ́ pé bọ́ bá rúrù ká gan wá ní àìfilẹ̀, wọ́n kàn fi sí ni, wọ́n kàn fi sí ni, kó lè mọ̀ nítorí bó ṣe ń fáwọn ará lé ní tó Spain kó máa yan ń dì fún wọn.
Ìfilọ̀ tẹ́mi ń sọ ìfún ẹ̀yin àpọ́n ni.
Ó dà. Ok, à ń gbọ́ yín.
Lọ́nà báyìí.
À ń gbọ́ yín.
Ẹ má máa kánjú lọ lé.
Ó dà.
Ẹ dẹ̀ má jókòó.
Tó bá ti wá rẹ̀yàn ńkọ́?
Àti wájú wájú gan la máa jókòó sí báyìí.
Tó bá ti wá rẹ olúwa ẹ̀ ńkọ́?
No, kì í ṣe má máa jókòó ọwọ́ wájú ẹ̀ ò ní rí.
Ṣùgbọ́n báyìí àwọn ti wà ń bẹ̀.
Àárín méjì so that wàá rí n tó ń lọ wájú.
Wà tún lè wo tẹ̀yìn náà. Ah!
Ó mọ̀ bó jẹ́ wọn lọ mí ìdẹ̀ mọ̀ kì í ṣe mí ní kẹ́ máa pẹ́ dé ṣọ́ọ̀ṣì, but mo kàn máa ń like kí n dé sásìkò àwọn sáwọn àsìkò kan.
Kí yẹn wọlé pẹ̀lú style.
Ṣo o pé o ní tètè dé sórí àbọ̀rọ̀ tètè dé. Àwọn usher ṣọ́ọ̀ṣì wọ́n lè ní wá lọ jókòó síbi kan, wọ́n lè pa star.
Wọn ò ní jẹ́ kán rí ẹ.
But tó bá wọ́n máa ti bẹ̀rẹ̀ sí débì kan, wọ́n kàn yọ bí ọjọ́ ni.
Ṣọ́ọ̀ṣì ní gẹ́.
Tó àdàbà dá fún ẹ. Orin àkọwọlé ẹ bá, orin praise and worship ẹ bá.
Tí wá fún yín báyìí.
Ó dáa.
Kò sí tọ́lọ́mù sí.
Ó wà lórí íńtánẹ́ẹ̀tì ẹ náà.
Service láti ilé.
Oh.
Ticket wá ti bẹ̀rẹ̀ service láti wá ti máa gbàdúrà ẹ̀ láti ilé. So tó wá ti wá ṣe bóyá bíi táwọn akọrin ti ń kọrin, wá kàn wọlé ni. Ẹ̀dẹ̀ àwọn aṣọ tó máa wọ̀ kì í ṣàwọn aṣọ tó yẹ pé wọ́n láti wọ̀.
Ṣe ni kólúwa ẹ̀ ọlọ́mọ yẹn kólúwa ẹ̀ padà sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ báyìí.
Ọ̀, kì í ṣe bíbí ní kó lọ ṣe kinní wàá kàn wọ àwọn aṣọ tó nice.
Ó dáa.
So to understand, wàá wá make sure pé o lo perfume tó dáa.
Tá a máa ṣáná tá a máa kọ́ bọ̀yìn.
Wọ́n bá ṣe wọnú ṣọ́ọ̀ṣì báyìí.
Gbogbo ẹ̀ máa wọ ẹ̀yìn. Wọ́n á ní kí ló ń ṣẹlẹ̀ ń bí, ṣé o ti rí báyẹn?
A kò bínú wọn.
Á padà kóyà sí gbèsè.
Ṣé o rí báyẹn?
Ọ̀rọ̀ gbèsè kan ṣe rí àwọn tá à ń sọ nìyẹn o. Ohun tá à ń sọ.
Wò ó gbọ́ tèmi, Ọlọ́run máa mú wá ní ọ̀nà ẹ̀. Ó máa wọ́n ẹnu ọ̀nà ẹ̀ báyìí, ó máa home delivery. Ṣé o máa home delivery?
Ẹni ẹ ló dà pé ìyẹn wà tó fẹ́ da.
Ó máa gbé Ṣé o rí báyẹn?
Bẹ́ẹ̀ni.
Nínú ìyá àdé.
Àánú ẹ̀ ó ṣe mí èmi ṣọlọ́run. Ẹ̀yin ará ilé, ẹ yan ẹ mọ ẹ̀yin ẹ̀ ń tẹ́ máa dúró sí fún àǹfààní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Torí kó lè ṣe gbogbo yín láǹfààní, kó lè.
Ó dáa. Ó dùn mí pé aya Ọ̀kẹ́ àti aya Abíóyè wọn sí lórí ètò yìí lónìí. Ó dùn mí torí tó bá yẹ pé wọ́n wà lórí ètò ni, á wù mí kí n gbọ́ látẹnu tiwọn náà, ká wá fi dájọ́ káwọn aráalé wá lè mọ̀ bóyá tó bá ti dọjọ́ ajé, bóyá màá rán aya Ọ̀kẹ́ àti aya Abíóyè létí pé kákan sọ díẹ̀ ká tó sọ nǹkan tá a bá tó fẹ́ sọ lọ́jọ́ yẹn. Ó ti yé ẹ.
Ẹ̀yin ará ilé, wọ́n ní ká ṣẹnu wa ní ṣe kí ni ní déédéé ṣíbí. Ètò àti sọ látàárọ̀ náà, a rò pé ẹ ti mú mìíràn ní àbí kejì, ẹ ti mú sọ́wọ́, bójọ́wọ́ òsì ni bójọ́wọ́ ọ̀tún ni tẹ́ bá ń lò, ẹ ṣáà mú dání pé ẹ kò sí ètí ò dá ń bẹ̀. Ìbádọ́rọ̀ orí afẹ́fẹ́ ó léwu, ó láǹfààní. Ó torí ayé gan, torí ilẹ̀ gan, torí omi, kò síbi tí ò sí. Ká ṣáà máa gbàdúrà pé ká má ṣìyàn, ká má ṣìfẹ́.
Ká má sì gbé.
Ìyá ní pé epo eléyìí.
Àmì o.
Eléyìí ṣe lọ. Èmi àti àwọn baby girls àfi lè dágbére fún yín pé ká fi ire àti ayọ̀ ká fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi,
Gẹ́gẹ́ bí ìyàwó.